Orí ẹ̀ ò pé ni. Kékeré tó ń gé lọ.
Hello. Ẹ káàárọ̀ wòlíì. Ẹ ra sà. Kẹ́mi Ọláògùn sà. Hey! Ìkúlẹ̀ abiyamọ. Ọ̀gá. Ah, wòlíì, ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dàá àwọn ọmọ yín bẹ́ẹ̀ yẹn, ṣàánú. Ọ̀gá ò tí jèrè àwọn ọmọọṣẹ́ tí wọ́n ní wọn tí jèrè ara wọn pàápàá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ má jẹ́ kí ọ̀gá, ẹ má jẹ́ kọ́gá kú. Ah. Ìràpadà. Ọ̀gá, ṣé máa bá wọn sọ̀rọ̀?
Ta báwọn yẹn ní gbogbo ẹ̀.
Ẹ kí lẹ ní wọ́n máa fi ṣe? Àgbò. Ọ̀gá, wọ́n sọ pé àgbò.
Ṣé ọ̀gá tèmi náà sọ?
Ẹ̀yin ni mò ń sọ, ọ̀gá o.
Sọ fún mi pé mo tún fẹ́ sèrè bọ̀ mi náà.
Ẹ, wòlíì, ṣọ́gà tún lè ṣe ìbọmi sí?
Tó fẹ́ wọ́wọ́ wọn kọ́.
Ọ̀gá láwọn fẹ́ fọwọ́ wẹwọ́.
Ẹ pẹ̀lú àwọn àgbàlagbà.
Wọ́n ní pẹ̀lú àwọn àgbàlagbà. Ọ̀gá, wòlíì sọ pé kò sí yẹn. Wọ́n sọ pé àwọn máa rà á. Wòlíì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, 50,000 tẹ dárúkọ yẹn ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dàá àwọn ọmọ ibẹ̀, mo fi orí òkìtẹ̀ wà bẹ̀yìn. Ẹ jẹ́ kó ga san 15,000. Ẹ jọ̀ọ́ wòlíì, ẹ ní sórí burúkú. Ọ̀gá, 15,000 lẹ máa fi sí.
15,000?
Ẹ.
Ṣé kò ju 15,000 lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Sọ pé tó bá tún.
Ẹ wo, ọ̀gá ti gbọ́. Ṣé ọ̀gá ò ṣáà ní kú? Ẹ ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ọ̀gá kú o. Ẹ ọ̀gá, ẹ òkè wòlíì, ẹ ṣe ayé yóò ní bàjẹ́. Ọ̀gá, ẹni lẹ́nu nígbà ṣe ń ṣe.
Ẹ ọmọ sẹ́.
Ẹ wo, ẹ ní sórí burúkú o. Tẹ́ ń kọ́ wa náà lè máa jèrè wa o. Ẹ mọ̀ pé ọ̀gá Lúkù àti ọ̀gá Àyìndé, ẹ mọ̀ pé gbogbo wọn, wọ́n ti fẹ́ ṣe freedom. Èmi dẹ̀ ṣe dé mi tí ìmọ̀ṣẹ́ rárá. Ọ̀gá, ẹ wò, mo fi ẹlẹ́dàá àwọn ọmọ yín bẹ̀yìn o. Ẹ jẹ́ ká ṣe kinní tí wòlíì sọ yìí, ẹ ní kúkú òjijì o.
Ẹ dákun, fóònù tó kí sápò bá yan jáde padà.
Tí fóònù tí mo fi pè o, tí wòlíì fi pè mí?
Irọ́, tí pásítọ̀ fi pè ọ́.
Òun lè léèyàn ọ̀gá.
Mọ́sẹ̀, ṣé sólà ní fóònù rẹ ni?
Ṣé lè bátìrì ló ń lò ó.
Fóònù wọ́n wá fi rìsífù bátìrì fóònù rẹ rèé.
Ah, Olúwa o.
Síbí bátìrì fóònù rẹ.